Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ ọjọ́òbí Ìyábọ̀ Òjó. Arẹwà òṣèré ilé wa ní Ìyábọ̀ Òjó kò ní í gbàgbé ọjọ́ 21 oṣù kejìlá ọdún yìí bọ̀rọ̀ pẹ̀lú bí ẹbí, ọ̀rẹ́, ojúlùmọ̀ àtàwọn olólùfẹ́ rẹ̀ ṣe darapọ̀ mọ́ ọn láti bá a ṣayẹyẹ ọjọ́òbí ọdún 47 tó délé ayé. Ká mú tẹ̀gàn kúrò, ọjọ́ ìyí obìnrin náà ó kúrò ní kékeré. Béèyàn bá sì pé Ìyábọ̀ ní Sweet 16, tọ̀hún ò jayò pa rárá, nítorí béèyàn bá rí nínú kaba funfun tó kó sí lọ́jọ́ ọ̀hún, tọ̀hún yóò jiyàn tí wọ́n bá lẹ́ni ọdún 47 ni, tàbí kó ti báwọn ọmọ méjì tó ti dàgbà tó bẹ́ẹ̀. Níṣẹ́ lórí kéńké nínú aṣọ náà tó sì dàbí omidan tó ń múra lé ọkọ. Ó kọ̀lá tọ́jọ́ ìbí náà yóò wáyé, ìyẹn lógúnjọ́ oṣù kejìlá yìí lòṣèré yìí ti kọ́kọ́ gbé fídíò kan jáde níbi tó ti róró àti bùbá tó jíire tó sì fi gèlè tó rẹwà sí i. Lábẹ́ fọ́tò náà ló kọ sí pé, mò ń ronú jinlẹ̀ lórí ọjọ́ ìbí mi tó ń bọ̀. Mo dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run, ìtọ́sọ́nà rẹ̀, ìbùkún rẹ̀ bí mo ṣe pọ́dún 47. Mo gbàdúrà pé kójú rere àtọgbọ́n Ọlọ́run máa tẹ̀síwájú nínú ayé mi. Ìyábọ̀ tún kọ pé, ẹ̀rù kọ́kọ́ bà mí, ọkàn mi sì pòrúurú ńgbà tí mo bẹ̀rẹ̀ ìrìn àjò kí n máa dáwọn ọmọ mi tọ́ láì mọbi pàtó tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ̀rù sì ń bà mí. Mo dàbí ẹni tó ti ní ìjákulẹ̀, ẹni tó ń gbogbo ti tán fún. Mo rò ó pé mi ò dáa tó, tí mi ò mọ bí mo ṣe fẹ́ ṣe é tàbí ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Mi ò sì mọ bí mo ṣe fẹ́ ṣe àṣeyege pàápàá. Mi ò ronú pé mo lè làlùyọ́ nílé ayé. Gbogbo ohun tó wà lọ́kàn mi ni báwọn ọmọ mi yóò ṣe ṣe dáadáa. Èyí tó jẹ mí lógún jùlọ ńgbà náà nìyẹn. Gbogbo ohun tí mo mọ̀ tí mo sì máa ń ṣe nígbà náà ni láti fìfẹ́ hàn sáwọn ọmọ mi, kí n sì fara mi fún wọn. Eléyìí ló rú mi lọ́kàn sókè láti tẹ̀síwájú. Mo bojú wẹ̀yìn lónìí. Ohun kan ṣoṣo tí mo sì lè sọ náà ni pé Ọlọ́run ò ṣeun. Kò tí ì pẹ́jù fún wọn náà láti tún bẹ̀rẹ̀ padà. Ó lè le díẹ̀, ṣùgbọ́n ohun gbogbo yóò padà dára. Láti ṣàmì ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ yìí, Ìyábọ̀ tún lé oúnjẹ ìgbàlódé tó ti ní tẹ́lẹ̀ ṣe dáadáa. Ó sọ di ńlá pẹ̀lú oríṣiríṣi àwọn ọ̀ṣọ́ àtàtúnṣe tó ṣe sílé oúnjẹ, èyí tó fi sorúkọ àwọn ọmọ rẹ̀ méjèèjì, Festus àti Priscilla yìí. Ó lóun fẹ́lẹ́ yìí ṣẹ̀bùn ọdún fúnra òun. Láàárọ̀ kùtù ọjọ́ ìbí rẹ̀ yìí làwọn olórin kan ti kọ́kọ́ jí wá sílé rẹ̀ tí wọ́n sì kọrin fún un. Wọ́n jó, wọ́n yọ̀, àwọn èèyàn sì rọ̀jò àdúrà lé lórí. Lásìkò náà lọmọ rẹ̀ obìnrin Priscilla fún un lẹ́bùn owó mílíọ̀nù 7 náírà. Àwọn ọmọ rẹ̀ Festus àti Priscilla kọ̀rọ̀ wúrí ń pa ìyá wọn láti fi kíkú oríire. Ní ti Priscilla, fọ́tò òun àti ìyá rẹ̀ tí wọ́n ti jọ yà látọjọ́ tó ti pẹ́ tí wọ́n sì jọra wọn bíi kà sí nǹkan ló gbé sórí ayélujára, tó sì kọ̀rọ̀ sí pé, ẹ kú oríire ọjọ́ ìbí o, ìfẹ́ mi tí kò ní bẹ̀rẹ̀ tí ó sì máa wà títí. Kò sọ̀rọ̀ tí mo lè fi ṣàkàwé bí mo ṣe fẹ́ràn yín, ìyá mi. Mo dúpẹ́ fún gbogbo ohun tẹ́ ẹ ti ṣe fún mi. Níṣe nìyá rẹ̀ sì ń bi í léèrè pé ibo ló ti rí fọ́tò àtijọ́ náà. Ọmọ rẹ̀ ọkùnrin náà ò gbẹ́yìn inú àwọn tó kí Ìyábọ̀ Òjó kú oríire. Òun náà kọ síbẹ̀ pé, ẹ kú oríire ọjọ́ ìbí o, ẹni àkọ́kọ́ nú ayé mi, mo nífẹ̀ẹ́ yín. Ọkọ Ìyábọ̀ Òjó, Paul Okoye táwọn olólùfẹ́ máa ń pè ní Paul náà kọ̀rọ̀ wúrí ń pa rẹ̀ lásìkò tó ṣayẹyẹ ọjọ́ ìbí ọdún 47 ọ̀hún. Ọkùnrin náà kọ pé, kú oríire ọjọ́ ìbí ọdún 47 o, Ezenwanyi, èyí tó túmọ̀ sí ìyá ọbabìnrin tí wọ́n tún máa ń pè ní Queen Mother. Ojú ẹsẹ̀ nìyábọ̀ náà sì ti dá a lóhùn pó ṣeun àti pé títí ayérayé làjọṣepọ̀ náà. Ìrọ̀lẹ́ wọn fàyẹyẹ ọjọ́ ìbí yìí sí. Èkó Hotel sì gbàlejò ńlá lọ́jọ́ náà. Aṣọ funfun báláú ni gbogbo àwọn tó wá síbi àpèjẹ ọjọ́ ìbí náà wọ̀, nítorí ohun tọ́lọ́jọ́ ìbí ní kí wọ́n wọ̀ wá nìyẹn. Níbẹ̀ ni lálà ti lù, tákùtùkù sì hù, nítorí àwọn lóókọ lóókọ òṣèré, àwọn olórin àtàwọn aláfẹ́ gbogbo ló péjú síbẹ̀ tó ní kálukú sì ń gbádùn ara wọn. Káàbà funfun péńpé kan báyìí lọmọ ọlọ́jọ́ ìbí kó sí, àfi bíi pólà jídèwé, nítorí ojú ẹ̀ kò jọyè ọjọ́ orí tó pé rárá. Bẹ́ẹ̀ ló ń lọ tó ń bọ̀, tó ń dáwọn àlejò lóhùn, táwọn náà ń kí i, tí wọ́n ń bá ya fọ́tò. Ọkọ rẹ̀ pàápàá wà ńbẹ̀ láti ṣàtìlẹ́yìn fún un. Níṣẹ́ lòun náà ń lọ tó ń bọ̀, tó ń káwọn àlejò tí gbogbo wọn ń ṣeré, tí wọ́n sì ń bọ́ lọ́jọ́ ìbí yọ̀. Díẹ̀ lára àwọn òṣèré ilé wa tó wá síbi àpèjẹ náà ni Tonto Dikeh, Fẹ́mi Adébáyọ̀, Tóyìn Abraham, Tiwa Savage, Madam Sajẹ, Kazeem Adeoti tí í ṣọkọ Mercy Aigbe, Fàlíwèrèpè, Fathia Balogun, Nkechi Blessing, Rónkẹ́ Odùsànyà tí gbogbo èèyàn mọ̀ sí Flakky Ìdídọ́wọ́ Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.